Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Okùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o. Mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yà alátìlẹyìn wa káàkiri tìbútòrò àgbáyé. Ẹ̀ tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin gangan ni ààrẹ Lájí Abbas, ẹ̀yin gangan ni olùkọ́ àgbà. Mo dúpẹ́ gidi gan o, pàápàá gbẹ̀yìn tẹ̀ ń làkàkà pé bóò ní sẹ́ ò sì parí lórí stúdíò Ìtàn Yorùbá, stúdíò Ìtàn Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́kùnrin lóbìnrin káàkiri tìbútòrò àgbáyé. Torí pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin gangan sì ni ààrẹ Lájí Abbas, ẹ̀yin sì ni àṣà tẹ́ ẹ̀ ní sá láéláé. Mo dúpẹ́ o, mo mọ̀ lóore. Mo wá kí ọmọdé wa o, mo kí àgbà wa, mo kí ọkùnrin wa, mo kí obìnrin wa.
Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi. Mo fi bí mo ṣe máa sọ fún abẹ́ ẹ ṣe ń wò mí lórí Facebook live náà lè ẹ máa wò mí live and direct náà látòrí YouTube. Oníbejì náà ni àwọn ètò wa láti ìbẹ̀rẹ̀ oṣù yìí. Báyìí sọ fún wa náà pé pẹ̀lú ògo Ọlọ́run, inú studio wa náà láti máa ṣe ètò. Inú studio wa náà la sì wà báyìí pẹ̀lú ògo Ọlọ́run. Nígbà tí iṣẹ́ bá tó bẹ̀rẹ̀ ní pẹrẹwu náà, á tún jẹ́ kí ẹ mọ̀, nítorí àwọn amójú ẹ̀rọ wa ń ṣiṣẹ́ kíkankíkan lọ́wọ́ ní orí rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ mẹ́ta ni ló jẹ́ kí n jáde ní ìrọ̀lẹ́ ti òní lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àkọ́kọ́, tí a bá gbàgbé, ọ̀rọ̀ kan tí ń jà rìnrìnrìn tẹ́lẹ̀ bóyá láti bí ọdún bíi 2 sẹ́yìn nípa ọ̀rọ̀ yìí pé gbogbo odò tí ń bẹ àti odò ńláńlá tó gba àwọn ìpínlẹ̀ kọjá tó lọ sọmọ́ ìpínlẹ̀ àti odò kéékèèké tó sì gbé ń bẹ láàrin ìlú, ń bẹ láàrin ìletò àti adágún omi, ìjọba àpapọ̀ ní àwọn fẹ́ máa ṣe alákòóso rẹ̀. Wọ́n gbé àbá yìí lọ sílé ìgbìmọ̀ aṣòfin. Ọ̀rọ̀ diran tó ń gbà náà. Mo rò pé bóyá lásìkò kan, mo rò pé Sẹ́nitọ́ Bukola Saraki ni olórí ilé nígbà náà tó da àbá yìí nù pé rárá, irú ìgbékúgbé wo ni ẹ̀ ń gbé bọ̀ yìí? Ọ̀rọ̀ yìí tún jáde padà. Bákan náà ni àwọn ọmọ fásitì wa, àwọn òṣìṣẹ́ fásitì, wọ́n daṣẹ́lẹ̀ láti oṣù bíi ó ń lọ oṣù 6 báyìí, ó ti lé lóṣù 5 wọ́n daṣẹ́lẹ̀. Àwọn ASUU daṣẹ́lẹ̀ tó gba àwọn ọmọ yunifásitì wa tó jẹ́ ti ìjọba àpapọ̀ tí wọ́n wà nílé, tó wá jẹ́ pé àwọn tí fásitì aládàáni àti àwọn ìjọba ìpínlẹ̀ nípa àwọn ń báṣẹ́ tí wọ́n lọ, pàápàá jùlọ kọ̀ọ̀kan àwọn aládàáni. Ẹlẹ́ẹ̀kẹta ẹni tí ilé iṣẹ́ elépo orílẹ̀-èdè wa Nàìjíríà, NNPC, tó ṣe yí pé a gbé lógò àsíá míì jáde fún wọn pẹ̀lú àwọn dàrẹ́tọ̀, àwọn alákòóso àbí olùdarí 11. Ó jẹ́ nǹkan mẹ́ta tí a fẹ́ mẹ́nu bàbá yìí. Ọ̀rọ̀ míì lè súyọ, ọ̀rọ̀ míì lè súyọ. Màá fẹ́ kí àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kọ́kọ́ mú láti ibi tó lómi. Ìjọba àpapọ̀ ń gbà á lérò, wọ́n sì fẹ́ kó ó di múmúṣẹ ṣáájú kí ààrẹ Muhammadu Buhari kó tó kúrò ní orí àpèrè. Kí náà ni tí wọ́n gbà lérò tí wọ́n fẹ́ kó di múmúṣẹ ni wípé gbogbo omi tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, láti ìpínlẹ̀, láti ìjọba ìbílẹ̀, láti ìlú ni, odò ńlá ni, odò kékeré ni o, Àṣejìrẹ́ wá ní o, nìbàdàn ni o, odò Ògùn ni o, Yewa ni o, Ọ̀ṣun Òṣogbo ni o, odò Ọba ni o, gbogbo odò pátá ìjọba àpapọ̀ ló ní. Kí ló dé tí ìjọba àpapọ̀ fi fẹ́ gba odò? Ṣé àrántí pé wọ́n fẹ́ ṣe rúgà nígbà kan tó ṣe pé wọ́n fẹ́ máa gba ilẹ̀ fún àwọn Fúlàní pé tó wọ́n máa kó màálù wọn sí, wọ́n máa gba ilẹ̀ àwọn nídìí ilẹ̀ 50,000 acre? Ìjọba àpapọ̀ wọn ò lè gba ilẹ̀ fún wa nílẹ̀ Yorùbá pé tó ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan o, ó kéré jù o, 50,000 acre kí ìjọba àpapọ̀ ó fi ṣe ètò iṣẹ́ ọ̀gbìn fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ìjọba àpapọ̀ ṣèyún. Ṣùgbọ́n àwọn Fúlàní tó ṣe yí pé iṣẹ́ àdáni ẹnìkan ni, ìjọba àpapọ̀ wọ́n fẹ́ gba ilẹ̀ fún 50,000 acres of land pé káwọn fi ṣe rúgà fún wọn. Nígbà wọn fẹ́ ṣèyún, ní tó kù tẹ́ fẹ́ ṣe ni wípé wọ́n mọ̀ pé táwọn bá gba ilẹ̀, ó ṣeé ṣe kí odò ọmọ wà nínú ilẹ̀, àbí tí àwọn Fúlàní bá ń da ẹran kọjá, gbogbo odò tí wọ́n bá dé, tó bá ṣe pé ìjọba àpapọ̀ ló ní odò, ẹnikẹ́ni o tó bá fẹ́ lo odò yóò lọ máa gba àṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀. Bàbá pa ẹja nínú odò wa nílẹ̀ Yorùbá, àádọ́dọ̀ àwọn Haúsá Fúlàní. Bàbá sohunkóhun, kódà bàbá fo odò kọjá, àádọ́dọ̀ àwọn Haúsá Fúlàní. Bí odò bá gba ẹ̀kúlé wa tá a bá fẹ́ là á, àádọ́dọ̀ àwọn Haúsá Fúlàní ní Àbújá. Ó jẹ́ ète méjì tó gbọ̀ngbọ́n tí wọ́n gbé kalẹ̀. Nígbà àwọn òṣèré ti rúgà sí mọ́, wọ́n wá wò wípé ọ̀dà o tó ní odò àwọn Fúlàní wa ti ń da ẹran káàkiri, Wọ́n ṣàfẹ́ fún àwọn ẹran wọn lómi mu. Àwọn Yorùbá tó sì lodò, kéèyàn da ẹran odò Ọ̀ṣun Òṣogbo ní ìsìn tí àní sọ yí pé ṣe fẹ́ kú tìrantìran, àbódò ọba àbí Ọ̀wẹ́nà bámbámbámbám. Ìdí nìkan ṣe yí pé ìjọba àpapọ̀ fífẹ́ wá ṣe pé àwọn làwọn ọmọ ní àkóso gbogbo odò, wọ́n sì máa fún àwọn Fúlàní tí ń da ẹran ní ìwé àṣẹ. Tá a bá ti wá rí wọn tí wọ́n bá ti ń da ẹran bá ti dé akílẹ̀ ń wá ní odò wa, à ṣé ìwọ kò mọ̀ yí pé àwa ti gba àṣẹ ní ọ̀dọ̀ ìjọba ni? Ìjọba ló ní odò, kì í ṣe ìwọ ni ìwọ ní odò. Ó jẹ́ ara àwọn ète wọn, ó jẹ́ ara àwọn ète wọn. Kódà wọ́n lè da ẹran wọ inú ìlú pé odò ń bẹ láàrin ìlú làwọn ṣe dẹran wá, àwọn ti gba àṣẹ lọ́wọ́ ìjọba. Ó jẹ́ ara àwọn ète wọn. Eléyìí náà ni ètò tún bẹ́lẹ̀ tí Gbàjàbíàmílà, abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin Fẹ́mi Gbàjàbíàmílà tí ọ̀tàkò láfi wọn gbọ́ lábẹ́nu pé wọ́n awuyewuye o, àwọn Ọ̀yọ́ o, àwọn Ọ̀yọ́ ó ń ṣẹlẹ̀ ìgbà bóòlẹ̀ ẹ̀yin náà lẹ́yìn ọ̀sánú o, ẹ̀yin náà lẹ́yìn òkun ẹ̀tẹ̀ tí ọ̀sán àtòkun láti gba wọn ti gbà mọ́ wa lọ́wọ́, ẹ wàá gba gbogbo odò. Bẹ́ẹ̀ bá sì ti gba gbogbo odò tán ní orílẹ̀-èdè kan, èyẹ ti gba ìlú, a jẹ́ pé ogun kó wa nílẹ̀ Yorùbá nù. Ṣùgbọ́n àwọn àgbààgbà Yorùbá, àyìn Afẹ́nifẹ́re, bàbá wa Ayọ̀ Adébánjọ, a gbọ́ pé kẹ́ ẹ sọ̀rọ̀ lórí eléyìí, a gbọ́ pé kẹ́ ẹ sọ̀rọ̀ lórí eléyìí, àti gbogbo ẹgbẹ́ Afẹ́nifẹ́re, a gbọ́ pé kẹ́ ẹ sọ̀rọ̀ lórí eléyìí. Ó jẹ́ ìkan. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì iná ní ti àwọn ọmọléèwé ASUU, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, wọn ń pariwo àwọn yanṣẹ́lódì o, àwọn ò fi ẹ̀hónú hàn. Nígbà wọn ó ṣe ìfẹ̀hónú hàn, Èkó yìí náà tó ní Buhari tá a fẹ́ kọ́ gbọ́ tí kò í gbọ́rọ̀, Àbújá ló wà. Kí ló dé tá a gbé lọ sí Àbújá tó ṣe pé Èkó yìí náà ni? Ṣé Buhari ẹ bá gbé sẹ́nu ọ̀nà Aso Rock l'Àbújá, gbogbo àgbáyé ò rí. Kí ló dé tó ṣe pé Èkó ni? Torí yí pé Èkó gbajúmọ̀, Èkó tóbi, Èkó ni olúùlú ilẹ̀ wa Nàìjíríà tẹ́lẹ̀, àbí la sì gbé wá sí Èkó. Àwọn ọmọ fásitì tí wàá wà ní ilé láti di odi oṣù 5 gbáko. Ìjọba àpapọ̀ kò dàbí yìí pé wọ́n ti ẹ̀ mọ̀ nǹkan kan. Minister of Education, alákòóso ètò ẹ̀kọ́, ọmọ rẹ̀ ó lọ fásitì ní Nàìjíríà, kí lẹ rò pé yóò ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn abẹnugan, ọmọ wọn ò lọ fásitì ní Nàìjíríà, kí lẹ rò pé yóò ṣẹlẹ̀? Irú àwa táwa lọ́mọ ń bẹ̀, tá a lówó tá a fi lè rọ́mọ wa l'Amẹ́ríkà lọ Russia lọ India kankan, àwa náà ni yóò máa pa lára. Ìdí nu tó ṣe yí pé ó jẹ́ ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, ó jẹ́ ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nípa ti èyún. Ìjọba láti odidi oṣù 5, kí ni ìjọba Nàìjíríà ń ṣe? Ṣé kọ́ máa lo bẹ́ẹ̀ tọ́dún kan ó fi wọlé? Nàìjíríà wá wà lójú kan bí omi adágún. Àfihàn tọkàn wálẹ̀ àárín tí ọkàn wá, omi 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 local government, omi àárín ìlú níjọba àpapọ̀ fẹ́ gbà lọ́wọ́ wa. Ẹ lè gba ti ibòmíì, ẹ mọ̀ dánwò lẹ̀ Yorùbá o. Bọ́lá Ahmed Tinubu, bá wa sọ fún bàbá rẹ̀ l'Àbújá tí èé gbọ́rọ̀ pé kọ́ mọ̀ dán wò, kọ́ mọ̀ gba omi wa nílẹ̀ Yorùbá o. Bí bẹ́ẹ̀ kọ́, rajárajọ́ ra dùgbòlugi wèrè ọ̀pá ẹni tí ń wò ilẹ̀ Yorùbá ní fọwọ́lẹ́rán o. Àwa mọ̀ yí pé ìlú kó lè dogun kó dogun, kó lè dìjà kó dìjà lẹ́ ń lò. Ẹ fẹ́ kú òun bẹ̀ 2023, ẹ fẹ́ dá wàhálà lẹ̀ làwọn Fúlàní ń lò. Kí làbùrọ̀ sọ pé ẹ fẹ́ gba odò wa lórí kíni? Ẹ gbalẹ̀, ẹ fẹ́ gba odò, ẹ gba gbogbo ọrọ̀ ajé. Bẹ́ẹ̀ bá dé gbogbo iléeṣẹ́ Fúlàní, Haúsá ni, Yorùbá mélòó ní bẹ́ẹ̀? Eléyìí nǹkan ẹ wá rí ẹlẹ́ẹ̀kejì, eléyìí bà nínú jẹ́ púpọ̀. Ní ìgbà tí ààrẹ Muhammadu Buhari ṣe àfihàn yín pé tó iléeṣẹ́ elépo orílẹ̀-èdè wa Nàìjíríà NNPC ó ti gbẹ́wù míì wọ̀ o, ìní pé ó ti di ti aládàáni. Ìdí ni wípé dípò kí iléeṣẹ́ elépo NNPC ó máa jèrè, níṣẹ́ ni wọ́n lọ́jà ń jẹ wọ́n ní wọ́n ń pàdánù pé a sì wá gbọ́ $15 billion ni wọ́n pàdánù, $15 billion ni wọ́n tó pàdánù. Ọ̀dà ẹjẹ́ aṣọ di ti aládàáni. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ aládàáni, yálà o àdáálẹ̀ àbí ìtẹ́ ti lù ú pópó tẹ́ ti dojú ẹ̀ rú.
Àbá pàtẹ́wọ́ fún ààrẹ Buhari pé bóyá tá bá tiẹ̀ sọ́dọ̀ aládàáni tó ń kálukú tó ní ẹ̀pín ìdókòwò bẹ́ẹ̀, á lè jọ mọ́ tọpinpin ara wa. Ṣùgbọ́n aṣọ́di iléeṣẹ́ aládàáni, ǹjẹ́ àwọn tí wọ́n ń lù ú pọ́npọ́, ǹjẹ́ wọ́n ti kú òun bẹ̀ bí? Àkọ́kọ́, ìṣòro tí NNPC ní, Ìgbò àtàwọn Haúsá Fúlàní ni. Ìṣòro tí NNPC Nàìjíríà ní, Ìgbò àtàwọn Haúsá Fúlàní, àwọn ò sì lépo. Ṣe mọ̀ pé ẹni tí ò ní, ẹni tó bá mọ iyì wúrà ìlà ń tà á fún. Buhari wá láwọn fẹ́ yan àwọn abẹnugan o, àwọn olùdarí, àwọn alákòóso fún NNPC tuntun tí a gbé kalẹ̀ yìí. Nígbà tí wọ́n yan àwọn èèyàn sí NNPC tuntun tí a gbé kalẹ̀, ó ń jẹ́ wípé wọ́n yan èèyàn 11. Àwọn Delta, Niger Delta tí wọ́n lépo dáadáa, ẹnìkan ṣoṣo ni wọ́n yàn láti ọ̀dọ̀ wọn. Nínú èèyàn 11, Niger Delta tí wọ́n lépo dáadáa, ẹnìkan ṣoṣo. Ilẹ̀ Yorùbá tí àwọn náà tún ní epo, epo ń bẹ nípínlẹ̀ Ògùn, ó ń bẹ nípínlẹ̀ Èkó, ó ń bẹ nípínlẹ̀ Oǹdó, ẹnìkan ṣoṣo ni wọ́n yàn láti ilẹ̀ Yorùbá. Ìgbò tí ò ní epo, tó ṣe pé ìpínlẹ̀ wọn ló tún wá kéré jù, àwọn nílẹ̀ wọn kéré jù, dọ́ọ̀tì dọ́ọ̀tì ni wọ́n tí wọ́n ń jẹ sàárà dọ́ọ̀tì, àwọn dọ́ọ̀tì, èèyàn méjì wọ́n yàn ń bẹ̀, kò dín mẹ́rin. Nígbà wá lọ sí òkè ọya, àwọn Haúsá Fúlàní tí wọ́n yàn ń bẹ̀, wọ́n wá jẹ́ méje. Yíbò tí ò lépo, èèyàn méjì. Haúsá Fúlàní tó ṣe yí pé àwọn náà ò lépo, wọ́n jẹ́ méje. Àwọn mẹ́sàn-án ni àwọn ẹ̀yà tí ò lépo tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ẹ̀yà tó wá lépo, wọ́n jẹ́ méjì. Bó o lẹ ṣe rò pé yóò ṣe rí? Àwa àwọn kí bàbá wa Adébánjọ kí wọ́n sọ̀rọ̀, àti gbogbo ẹgbẹ́ Afẹ́nifẹ́re bí wọ́n ṣe ṣe nìyí, àti gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá bí wọ́n ṣe ṣe nìyí, àti Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ jẹ ààrẹ Nàìjíríà bí wọ́n ṣe ṣe nìyí, Yẹmí Ọ̀ṣínbàjò ń bẹ l'Àbújá bí wọ́n ṣe ṣe nìyí. Ìyànjẹ wo nu gbogbo lọ́balọ́ba lẹ̀ Yorùbá bí wọ́n ṣe ṣe nìyí. Ẹ bá ń bèè lọ́wọ́ gbogbo àwọn lọ́balọ́ba lẹ̀ Yorùbá, bàbá wọ̀ nírìsà ẹ̀ ń bẹ o, ẹ̀ ń bẹ nílé Ifẹ̀ o, bí wọ́n ṣe ṣe rí. Gbogbo lọ́balọ́ba wọn ò sọ̀rọ̀, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọn ò sọ̀rọ̀, àwọn gómìnà ilẹ̀ Yorùbá wọn ò sọ̀rọ̀. Gómìnà wa Sanwó-Olú ní ìpínlẹ̀ Èkó, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Gómìnà wa eléyìí Dàpọ̀ Abíọ́dún, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Gómìnà wa Ẹnjìníà Olúṣèyí Mákindé, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Gómìnà wa Oyètọ́lá, ẹfẹ́ ẹ lọ, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Incoming governor Michael Jackson Nurudeen Adeleke, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà wa Káyọ̀dé Fáyẹmí, ìpínlẹ̀ Èkìtì, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Gómìnà wa ní ìpínlẹ̀ Oǹdó, Akérédolú, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Bó o la ṣe pín o, láàárẹ̀ búre kan ò gbọ́dọ̀ jù kàn. Ilẹ̀ Yorùbá tó lépo, ìpínlẹ̀ Oǹdó tó lépo, gbogbo ilẹ̀ Yorùbá ẹnìkan, gbogbo Delta tó lépo ẹnìkan, Ìgbò tí ò lépo èèyàn méjì, Haúsá Fúlàní tí ò lépo èèyàn méje, èèyàn méje. Káwá sọ pé ẹlẹ́kùnjẹkùn náà wọ́n fi pín pé apínlẹ́lẹ́kùnjẹkùn, bóò ni wọ́n ṣe pín méjì kan Yíbò o, tí wọ́n pín ẹyọ kankan Delta, tí wọ́n sì wá pín ẹyọ kankan ilẹ̀ Yorùbá, tí wọ́n wá pín méje kan ilẹ̀ àwọn Haúsá Fúlàní. Ìdí nìyí tá a fi ń pariwo pé àwọn ọmọ Yorùbá, ẹja mọ tá à ń ṣe, ẹja mọ tá à ń ṣe. Ẹnì pé bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ nǹkan mẹ́ta, ìlànà mẹ́ta ní bẹ́ẹ̀lẹ̀ fún wa. Àkọ́kọ́ ni wípé Yorùbá ń dó lórí ẹsẹ̀ wọn pé à ń dó lórí Yorùbá Nation yìí pé á lọ o, lílọ là á lọ, yóò sì ṣeéṣe pẹ̀lú ògo Ọlọ́run. Èkejì ni wípé àwọn kan béèrè fún ẹlẹ́kùnjẹkùn regional system.
Pé tá a bá tiẹ̀ gba region, yóò lè rọrùn fún wa tá a bá fẹ́ lọ. Àwọn kan ní rárá, pé àwọn ń béèrè pé lásìkò Yorùbá lọ́kàn, Bọ́lá Ahmed Tinubu lọ́kàn. Àsìkò tá a wá wà yìí, ó gbẹgẹ́ o fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ayé ká wá dákẹ́ bí olúndù ó ti kọjá. Ayé ká dákẹ́ bí olúndù ó ti kọjá. Ilẹ̀kùn mọ́ sí ilé mọ́ sí tàbí kan náà ni ó sì sí. Bí wọn ò bá fún ọ ní tó o bá wọlé ààrẹ, Yorùbá ó sì máa dá lọ, Yorùbá ó máa dá lọ, torí pé ìyànjẹ yìí pọ̀. Kí ló dé? Tẹ́ bá rẹ̀ fi lè gbé ìlànà kalẹ̀ kí ààrẹ Muhammadu Buhari ó tó kú òun bẹ́ẹ̀, ẹ̀ á jẹ́ pé bí wọ́n ṣe máa lò lọ́nu. Wọ́n ti ta iléeṣẹ́ NNPC fún àwọn Haúsá, Fúlàní àti Yíbò. Èmo fi máa ń sọ fún yín pé ọ̀tá méjì là ní, ọ̀tá méjì Yorùbá ní. Ọ̀tá àkọ́kọ́, ọ̀tá tó fojú hàn táwa náà mọ̀ làwọn Fúlàní. Ọ̀tá ẹlẹ́ẹ̀kejì tó ti wá wà láàrin wa tẹ́ máa pàdé àlùdé wa làwọn Yíbò. Ṣé ẹ ti ráwọn Yíbò ní ìsìn? Wọn ò sọ̀rọ̀. Nígbà ayé Jonathan, ta ló dá gbogbo wàhálà ọ̀wọ́ wílẹ̀? Àwọn Yíbò náà ni. Wọ́n yàn àwọn èèyàn sí NNPC báyìí. Yorùbá kan, Delta kan, Ìgbò tí ò lépo, tí wọ́n kàn ń jẹ sàárà Nàìjíríà, wọn ò lépo, wọ́n kàn ń jẹ sàárà méjì. Àwọn Fúlàní, Haúsá táwọn náà ò lépo, táwọn náà jẹ gàba lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àti Delta méje. Àwa rí kí aṣíwájú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kankan jáde sọ̀rọ̀. Tẹ́ ẹ bá sì rí nǹkan sọ̀rọ̀ nù ẹja rí kábàá lè mọ̀ yí pé ìṣòro àkọ́kọ́ tá a ní làwọn aṣíwájú wa. Mo máa ń sọ, tọ́fàfà bá ń sọ̀rọ̀, tẹnu ẹ̀ bá ń laná, ayé mọ̀ pé ẹlẹ́tàn ni. Ẹ̀rẹ̀ lómi yóò bọ̀ síta, àwọn ọba mi náà wọ́n bọ̀ ta, wọ́n wà wọ́n mọ̀ gẹ̀rẹ́ ní tẹ́ ẹ ti plan rẹ, ọ̀rọ̀ tẹ́ ẹ ti àtìkẹ́ tó jáde, àbẹ́yìn tẹ́ ẹ lọ́ ń gba kọ́ńtà, tẹ́ ẹ lọ́ ń gbowó làbújá. Gbogbo yín la mọ̀, àmọ́ àwọn ò ní bú yín. Gbogbo ṣùgbẹ́wé àti ìbáta pọ́n kẹ́ ẹ kójọ kójọ, kó o tún kó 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 o tún kó ti sàárè mọ́ ọ̀ dàálẹ̀ ńjọ́ kan ni. Jáwọ́ ńbẹ̀ tó lóun ò ní gbà tí kú bá dé yọ jẹ́sẹ̀. Ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ dà. Gbogbo dáwọ́là tálàfin Ọ̀yọ́ lò fún 52 years lọ́dà bí àná. 52 years tálàfin fi lo dáwọ́là. Èmi ni ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ òǹdà ọ̀dàálẹ̀ ni. Àìsí náà ni ó gbẹ̀yìn kó wá o, àìsí náà ni ó gbẹ̀yìn kó wá. Gbogbo alágbára ayé mùsùlùmí, àìsí náà ni ó gbẹ̀yìn kó wá. Ikú pa Aláàfin Ọ̀yọ́, ó da gbogbo ẹ̀ lẹ̀, ọ lọ. Bàbá mi Olúbàdàn, Ọba Sálíù Àkànmú Adétúnjì lọ, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lọ, bàbá mi Asẹ́yìn Orò ló tó lọ. Níta dà á lẹ̀ nu kó gbé ha. Bàbá, kí ló dé tẹ́ fi ń kó? Mo ti kó tèmi, mo ti kó tọmọ mi, mo tún kó tàwọn ọmọ ọmọ mi ni. Ọ̀ dà á lẹ̀ ni, ọ̀ dà á lẹ̀. Ilé tá a bá sì fi tọmọ, ìrì ní òwò, ìrì ní òwò. Ẹ̀wá ẹ wo gbogbo ilẹ̀ Yorùbá bó ṣe rí. Ọba kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ sí àláwọn aṣíwájú, ọba kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀. Àmọ́ tó lóṣèlú bá fẹ́ fi ẹ̀tọ́ wọn dùn wọ́n, ìjọ lẹ́wàá rí wọn tí wọ́n wàá bọ́ ta, wọ́n wàá pariwo ee. Nígbà Láàfin Ọ̀yọ́ ti kú nísìnyí, ìtẹ́ ìfìdí àwọn ọba wa nù. Ìjẹ́ wọ́n pera wọn? Ìpàdé wo làwọn ọba pè? Ìtẹ́ ń ṣe nípínlẹ̀ sípínlẹ̀ gẹ̀ẹ́sẹ̀ ń yọrí sí rere. Ìjọ tí pàdé tẹ́ bá bọ̀ pa àwọn ọlọ́ba lọ́ba ń ṣe ìpàdé nípínlẹ̀ kan níjọ́ tí wọ́n bá fẹ́ dìtẹ̀ ara wọn. Ọ̀tán àfún ní suspension lóṣù 6 ní wọ́n ní oṣù 6 ní. Èyàn ní suspension tiẹ̀ nílùú rẹ̀ tọ́jọba lé lórí. Suspension tó fọba kan ẹni ṣé èyàn nílùú rẹ̀ tọ́jọba lé lórí. Sọ́pìlẹ̀ ìjọba sínú ìpàdé yín, tọ́jọba nínú ìpàdé yín. Àní ká ronú ara wa, ká pera wa. Lẹ́ẹ̀gbẹ́ kejì, gbogbo àwọn senator ilẹ̀ Yorùbá, ìjọ wo ni wọ́n ń wá sílé tẹ̀yìn ọba ń pè wọ́n? Kí lójúṣe Ọ̀nìrìṣà lásìkò yìí? Kí lójúṣe Ọ̀nìrìṣà lásìkò yìí? Ọ̀ọ̀ni lágbára, ọláṣẹ láti fi ìwé síta, ẹ bá àwọn ọba ìlú kọ̀ọ̀kan sọ. Kò sáláàfin báyìí. Nígbà tí ò ti sáláàfin, hùwà gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni, ẹ bá àwọn ọba ìlú kọ̀ọ̀kan yòókù sọ, ẹ pè pàdé. Gbogbo senator yín dà? Gbogbo àwọn honourable yín dà? Kí ọtán gbogbo àwọn honourable senator, ọ̀pọ̀lọpọ̀ yín náà kọ́ ni wọn ò fún ticket kọ̀tán. Ibi tẹ́ ibi ìlú ṣe ń dàrú, tẹ̀ ṣe nǹkan kan náà wọ́n fi jó yín o. Bí ṣe ń jó àwa náà nu bẹ́ẹ̀ yín náà ṣe mọ́ disappoint wa, tẹ́ mọ́ já wa ń tàn mọ́.
Ìntọ́ yẹ kí kẹ́ ẹ ṣe fúlù tẹ́ ẹ ṣe, iná ẹ̀ wọ́n fi jẹ́ iná ń tàn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ iná tó fẹ́ gba ticket, tó fẹ́ di gómìnà, primary awúrú ju kangaroo tẹ́ ẹ ṣe. Bí ṣe ń rí lára àtiwá náà lórí lára àti yín, yóò jò yín kú ni. Káwá pera wá ńlẹ̀ Yorùbá ìpàdé. Ẹ sọ pé káwọn Afẹ́nifẹ́re ó pe ìpàdé gbogbo ilẹ̀ Yorùbá, báwọn èèyàn bá dá wọn lóhùn. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá dà? Ibi tẹ́ ẹ bára yín dénú, a ní ìkáyé dànù yín, kò sá ní ìkáyé mọ́nú yín. Ta ló tó pàdé ilẹ̀ Yorùbá pè mọ́? A ní ìkáyé ò sí, a ní ká fọwọ́sowọ́pọ̀ kọ́wọ́ bà lè mọ́. Sáré bàbá rí, sáré báyìí bá Adébánjọ́ sì sànjọ́ sí Òbí, Ìgbò ló kàn, Òbí ni wọ́n ń ṣe àtìlẹ́yìn fún. Ó yẹ wá sọ̀rọ̀ ní ìsìn o, ẹ wá sọ̀rọ̀ ní ìsìn. Sẹ́lẹ̀ yìí ọ̀kàn yín, wọ́n ń pín nǹkan. Èyí tá ẹ ní epo, wọ́n fún yín ní slot kan, àmọ́ nílé ìyá yín tí ò lépo, wọ́n fún slot méjì. Bàbá wo Olúṣẹ́gun Ọbásanjọ́ ẹ̀sùn, Professor Wọlé Ṣóyínká, níbo lẹ wà? Síbẹ̀ rí bẹ́ẹ̀ ṣe pé NNPC àbẹ́ẹ̀rí wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ election ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀gbọ́n gómìnà tó fẹ́ wọbẹ̀, bàbá Davido àbí Davido àbí kílẹ̀ máa ń pè é, òun náà ń sọ̀rọ̀. Àwọn wo lọ́ba ní NEPA jẹ́? Ẹ lọ wo record àwọn wo lọ́bàṣánjọ́ gbé contract 16 billion fún tó bàjẹ́, $16 billion. Sáàrò pẹ́tẹ́ bá tẹ̀ ń sọ̀rọ̀ èrò pórí wákù àmọ́ ni, ṣùgbọ́n àfihàn lẹ̀ yín nu Ọlọ́run ẹ kó ẹ̀kíní kan lówó. Owó wo lẹ ní? Ìṣèbówó Nàìjíríà ni, owó Nàìjíríà ni. Wọ́n ń sọ̀rọ̀ náà ń sọ̀rọ̀. Tádélékè bá ṣe nǹkan tí ọ̀dà òun lò, wọ́n pariwo rẹ̀. Ta ló pariwo tẹ́ gbà tẹ́ bọ̀rọ̀ tẹ́ bá náà Nàìjíríà jẹ́? Sẹ́nì kankan gbọ́ iná ni. Ẹrù pa àgbẹ̀, ẹrù pórí wá kú, ẹrù pa àgbẹ̀, ẹrù pórí wá kú. Ẹ múra sí i. Ewé àtẹ ìbáta pọ́n gbogbo yín pátápátá. Ẹ̀san ń bẹ láyé, ẹ̀san ń bẹ nù sàárè, ẹ̀san sì ń bẹ lọ́jọ́ gbèǹde àlìkíyámà. Torí wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì ní. Èwo lọ́gbádùn nù yín? Àti Tinubu àti tí òbí, èwo lọ́gbádùn nù? Àmọ́ kì í ṣe pàwọn náà mọ̀ pé ẹ̀dá, àmọ̀ pé ẹ̀dá. Àwa náà à ń fi yín lẹ̀ fọ́lọ́ ni. À ń fi èwo gbogbo èyí, èwo ló gbádùn nù yín? Èwo ló ní record gidi? Èwo ló ní record gidi nù yín? Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wá bu ẹ̀kẹ́ diwọ́, wọ́n bu ẹ̀kẹ́ diwọ́ nínú wọn wá lè sọ̀rọ̀. Sọ́bàṣánjọ́ ti kú ni? Ẹni tó yẹ kó sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ kí gbogbo olùkẹ́rù ọba gbogbo àgbáyé lọ́bàṣánjọ́. Ẹ bá ń béèrè lọ́wọ́ bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ pé wọ́n nínú àwọn director NNPC, ẹyọ kan wọ́n mọ̀ fúnlẹ̀ Yorùbá, méje làwọn Haúsá Fúlàní ní. Ikú wo ni wọ́n pàgbà tá à ní bá po lórí ẹ̀ ń bẹ̀? Ṣe wọ́n má pa iná, àbí wọ́n má gbé yín, àbí wọ́n má tì yín mọ́lé níbi tẹ́ ẹ bá dé pẹ̀lú ọjọ́ orí yín? Ẹ jẹ́ wọ́n gbé yín. Ìdáyé olóṣèlú làwọn àsìláyé ológun. Ẹ kẹ́ ẹ dúpẹ́ ráàánú gbà bàbá, àìmọye tí ò tó yín tó ti lọ bẹ́ẹ̀ ráàánú gbà. Ẹ̀yin láti ń wò gẹ́gẹ́ bíi wípé kẹ́ ẹ dunnú kúò láyé pé ọpẹ́ ní fọlọ́ ibi tí mo fi ilẹ̀ Yorùbá sí. Mo mọ̀ yí pé rábọ̀ rí jẹ́. Gbogbo àwọn bàbá Wọlé Ṣóyínká dà? Gbogbo àwọn ilẹ̀ Yorùbá dà? Ibà Gani Adams gbóyin dà? Gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá dà? Gbogbo àwọn gómìnà wa dà? Àwọn mínísítà wa dà? Gbogbo àwọn Fáṣọlá, gbogbo wọn náà wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kìí sì sọ̀rọ̀ òṣèlú ìyẹn jẹ́ yìí. Bí PDP bá wọlé, bí APC bá wọlé, bá àbá sọ̀rọ̀ bí wọ́n ṣe máa yan Yorùbá tànù. Tẹ̀lé mi lè máa ní ẹ ṣèbí Tinubu ló gbé Buhari wá nígbà ayé PDP Jonathan. Ẹ ṣèbí ni wọ́n ti gbogbo rádaràda yẹn lọ́bẹ̀rẹ̀ sẹ́yìn tó bá ṣẹjọ́ fi ilẹ̀ ńgbà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Nígbà bá ṣẹjọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó kó èèyàn, gbogbo ẹ̀yà ló kó síbẹ̀, ó ṣèjọba àjùmọ̀ṣe. Kò tún fẹ́ gbé òṣèlú ṣe ńgbà náà. Ó ṣèjọba àjùmọ̀ṣe pé ẹ wá, gbogbo yín, ẹ máa bọ̀, ẹ̀yin ọmọ mi, gbogbo yín lẹ jìyà òṣèlú, èmi náà lọ ẹ̀wọ̀n nítorí rẹ̀, gbogbo alájọ jìyà, ẹ̀jẹ̀ àjọ ṣé o kọba lè dáa. Èmi ń gbà ó sì pa owó jọ, owó náà kọ́ wọ́n lù ú pọ́npọ́ àwọn Àtíkù. Nígbà àwọn Yíbò débẹ̀, ìjọ ní kinní o, kìí ṣe o, kìí ṣe Yíbò Jonathan. Àwọn Yíbò sì ajá ìjọba rẹ̀ mọ́ lọ́wọ́, òun náà wá ń gé kàbámọ̀ jẹ lónìí. Wọ́n Yíbò sì lu gbogbo iléeṣẹ́ pa. Wọ́n bá fẹ́ fún Yorùbá ní mínísítà, second minister, second minister. Yíbò ò lè fẹ́ràn Yorùbá tá a fi kú.
Ìwà ni Ìgbò wá ń gé ìní Jonathan gé ká jẹ. Ta ló gbé Jonathan wọlé? Ṣèbí Tinubu tẹ̀ ń pariwo náà ló jẹ́ kí Jonathan wọlé. Ó wọlé tán, ó gbàgbé àdéhùn. Yíbo ọmọ sípa àdéhùn tá yóò fi parẹ́ ni. Ìní ọwọ́ afa tó dáa o. Ṣé wọ́n ṣe lè fún wa? Ọ̀dà Buhari máa bọ̀ lórí àdéhùn, ìyọ̀ gbọ́dọ̀ ju orílẹ̀-èdè Yorùbá òun gbọ́ inú wọ́n sì kọ́ àwọn èèyàn gidi fún. Ṣèbí Kẹ́mi Adéọ̀sùn ni wọ́n yọ kúrò ní finance, ètò ìṣúná, tí wọ́n fi Zainabu Fúlàní sí lọ́rọ̀ Nàìjíríà dàrú. Ta ní bẹ ní Central Bank? Kìí ṣe Ìgbò. Látàyè Jonathan ló ti wà ń bẹ̀, ọ́ wà bẹ́ẹ̀ dòní. Ẹ̀wọ̀ etí dọ́là dì, dọ́là ti di, mo ti sọ, mo ní dọ́là kọ́dún yóò tó parí, tá a bá sọ́ra yóò di ₦1,000 kọ́dún yóò tó parí. Ṣé kò mọ rí bẹ́ẹ̀? Dọ́là ti di ₦680, ₦680 dọ́là. Kí ló dé? Kí ló dé? Gbogbo kan wá dojúrú. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní àwọn kan ní Àbújá, àwọn aṣòfin àgbà, wọ́n wá bínú jáde lónìí ìpè Buhari must go. Buhari o, fipò lẹ̀, kọ̀wé fipò lẹ̀, ọpọlọ rẹ ò gbégbẹ́rí ọlọ́kọ̀. Buhari, agbára rẹ ò gbé Nàìjíríà, ẹ̀mí rẹ ò gbé Nàìjíríà. Ṣégbà yìí láàárọ̀, ìgbà yìí láàárọ̀ kí Buhari ọkọ̀wé fipò lẹ̀? Sọ́dún kan títí ń dàrú bọ̀ ní irọ́ lẹ̀ ń pa, irọ́ lẹ̀ ń pa. Ara ète yín náà ni. Tó bá wá kọ̀wé fipò lẹ̀, ẹ wà ní kí Ọ̀ṣínbàjò bọ́ bẹ́ẹ̀. Tó bá wá dìgbẹ̀ lẹ́sàn àṣẹmà kó Ọ̀ṣínbàjò èyí tẹ́ ẹ gọ̀, ẹrù bẹ́ẹ̀ sì gọ̀ làwa gọ̀. Nígbà tí Lawan Ahmed Owi, Senate President, tó pẹ̀lú tó ṣẹlẹ̀ nísìnyí àti so fódìdí ọ̀sẹ̀ 7, Senate wa wọn ò ní jókòó l'Àbújá. Ẹ̀wọ̀n orílẹ̀-èdè sórílẹ̀-èdè ò ti fọ́ fúnra rẹ̀, séèdì ò ti dìyín látọ̀dọ̀ ara yín? Ẹ̀ ń lépa ẹ̀yọ̀ Gbàjàbíàmílà. Ilé ìgbìmọ̀ aṣòfin kékeré ò rójútu ara wọn. Àwọn tòkè tún pariwo pé kí Buhari ó resign nílùú, ara ní ìlú, kò sétò ààbò, ọrọ̀ ajé ìlú dojúrú, ìyànjẹ pọ̀, àbòsí pọ̀. Láwàní ọmọ Buhari bá ní rárá o, odidi ọ̀sẹ̀ 7, ó di September 20 kí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ó tó jókòó lórílẹ̀‐èdè Nàìjíríà. September 20, lórí kíni? Lórí kíni? Àwọn ọmọ kankan ò sì sọ̀rọ̀. Wọ́n ní ₦710 tó ní dọ́là. Mo kú o, 710 ilé dọ́là. Ẹ̀ múra sí i. Buhari, sàdákàtà rẹ̀ ọ̀pẹ́ náà ju súyà tí ọ̀tà lọ́jọ́ 3 lọ náà mọ̀ tán ra rẹ̀. Ó rò pé kí wọ́n gba àfáàyè ọ̀bọ ọbẹ̀ lọ́hùn yóò ní kọ́ ọmọ jìyà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo olórí tí bá ti ń fara ní ìlú, Ọlọ́run ó fara ní. Gbogbo olórí tí bá sì ń tọ́jú ìlú, Ọlọ́run ó tọ́jú rẹ̀. Kí ló dé? Gbogbo kan wá dojúrú. Èló lẹ bá dọ́là, Mr Buhari? Èló lẹ bá dọ́là? Ìwọ náà ló sì gbàjọba lọ́yà àwọn Ṣàgàrí tí dọ́là bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, iná ní sì ń bàjẹ́ dòní. Èló lẹ bá dọ́là, Buhari, gbẹ̀ débẹ̀? Ǹjẹ́ dọ́là pé ₦300 ń gbẹ̀ débẹ̀? Ó wá ń dàrú. Owó Ghana wá dáa. Mo sọ fún ẹnìkan, tap mi yìí ni ìyá àlùbáríkà kan ló fún mi lára àwọn olólùfẹ́ wa láti Australia. Tẹ́ bá ra tap afápẹ́jọ́ ní ìsìnbọ́yẹ ra tap yìí, ẹ rà ní owó Nàìjíríà tó jẹ́ 100, tẹ́ bá rà ní ₦100,000, owó tẹ́ rà ní Ghana kò lè tó 1,000 cedis wọn, kò lè tó 1,000 cedis. Ẹ wo bówó Nàìjíríà ṣe bàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ owó Ghana. Ẹ̀yin náà Google ẹ̀, ẹ lọ sórí Play Store, ẹ lọ download kíní owó, ìṣirò owó, ẹ download ẹ̀, exchange rate, ẹ máa rí bẹ́ẹ̀. Ẹ rí owó Ghana sí dọ́là, ẹ rí owó Nàìjíríà sí dọ́là. Bóyá ọ̀rọ̀ lọ ààrẹ òpìtàn fún pa, ẹ rí bẹ́ẹ̀. Àwa dákẹ́. Èmi ọmọ kéèyàn ní àwọn aṣíwájú bú bíi ti ní ẹ Yorùbá, èmi ò tí ì rírí. Àwa lè fẹ́ ẹnìkan jáde báyìí pé àwọn aṣíwájú rere rèé nínú àwọn tó ń bẹ níjọba. Ẹni tí ọjà aṣíwájú rere náà ní tí ọba ti sí ìjọba, àwọn alẹ́ mọ́ lásíwájú rere. Ṣùgbọ́n tó bá ti wà níjọba wọn, àbáwọn tí bá ń bá wọn jẹ, àbáwọn tí wọ́n ń yọ ẹgbẹ́ òṣèlú ṣe, ìranù wọn mọ̀ sí. Ọ̀dà o, tẹ bá lé ààrẹ Lájí Àbáàsì, mo sọ̀rọ̀ kan. Ọ̀dà, àwọn aṣíwájú wa dà tí wọ́n sọ̀rọ̀ báyìí? Àwọn dà tí wọ́n fi ń fún Ìgbò ní ipò méjì ní NNPC, tí wọ́n fún Yorùbá tó lépo Tí wọ́n fún Delta tó lépo ní ẹyọ kọ̀ọ̀kan, Ìgbò tí ò lépo wọ́n gba méjì, Fúlàní tí ò lépo wọ́n gba méje. Mo sọ fún yín pé Ìgbò àti Fúlàní ló ń control Nàìjíríà. Ìgbò dẹ̀ gbọ́n pọ̀. Ìgbò ò ní Biafra kankan gbà. Irọ́ ni, irọ́ ni. Gbogbo wàhálà tí Ìgbò ọba fà láyé, Èkó wọn máa fi bínú. Ojoojúmọ́ wọ́n sì ń wá kẹ̀tìkẹ̀tì. Èkó ọ̀dà, wọn ò ní sọ parí Èkó, wọn ò sì ní fi Èkó lẹ̀. À ń sọ fún yín jọ́ta tí ń pariwo ìjáwọ́ àgbààgbà ilẹ̀ Yorùbá pé meeting pé ẹ má talẹ̀ fún Yíbò nílẹ̀ Yorùbá ń jọ̀. Èmi ò gbọ́ bí tẹ́ ti ń talẹ̀ fájèjì rí. Lónìí títà là ń talẹ̀ wa o. Yíbò tó ń ralé, ayé yín mọ̀ ta o. Gbogbo ẹ̀yin aláṣẹ ilẹ̀ Yorùbá, ayé yín mọ̀ ta o. Yíbò ń ralé, wọ́n ń tàn yín. Nàìjíríà constitution, right, wọ́n kọ right náà lọ bíi 12: right líle gbígbáyé, right sísọ̀rọ̀, fundamental human right, right kìíní kan, right rírìn, right gbígbèlú. So right gbígbèlú ni pé àjèjì kan lè wá kọ́ máa táyé ò fi parí alẹ́ máa jẹ́ Nàìjíríà. Yorùbá àti Fúlàní àti Yíbò àìsè nǹkan kan náà. Yorùbá ń jẹ́ Yorùbá, Yorùbá ń jẹ́ Yorùbá. Á pè pàdé ẹbí wa, á pè Yíbò sẹ̀bá, á pè Fúlàní sí, àìsè nǹkan kan náà. Àbí tọ́tẹ́ tí ń pè pàdé yín láàrè wá yín, àwa bá yín rè wá rí, àrè wá rí, sórè wá rí, kò rè wá. Torí náà ẹja ronú wa, àwa Yorùbá. Ẹ mẹ́jà máa gbọ́ tàwọn ẹlẹ́tàn. Ẹ gbọ́ kẹ́nìkan kan wọ́n sọ̀rọ̀ nísìnyí. Ta lẹ gbọ́ kó sọ̀rọ̀ náà? Àwọn aṣíwájú wa, wọ́n ń pínpò, wọ́n ń pínpò, wọ́n ń pínpò fún ọmọ Yorùbá. Wọ́n fìyà jẹ Yorùbá. Wọ́n tó fẹ́, wọ́n fẹ́ gba odò wa nígbà wọ́n fẹ́ ṣe rally. Èyí tẹ́ lè rántí ilẹ̀ Yorùbá sí ni nígbà tí fẹ́ fa wàhálà wọn, wọ́n fẹ́ ṣe rally. Àbújá ń bẹ́ẹ̀, ẹgbẹ́ rally ò sí yín, ẹgbẹ́ lọ Àbújá. Nítorí tá a ti ń pariwo, ẹ wo ìgbà táwọn ASUU ti bẹ̀rẹ̀ sí ti strike kọ́ láàrin òpè tá ti ń pariwo, wípé mo ti ń pariwo, ẹ lọ sí l'Àbújá bí Buhari wá, Eagle Square ní ẹ lọ, àbí ẹ lọ ẹnu ọ̀nà Aso Rock. Ẹ má jẹ́ Buhari ó kọjá, ẹ má tún dá wàhálà lẹ́ẹ̀lẹ́kọ̀ọ́. Nǹkan kan náà lè gbá wá sẹ́kọ̀ọ́ náà nu. Ẹ bá fẹ́ ṣe rally náà, wọ́n lè pera wọn. Yorùbá ò ní pera wọn jọ fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá láíláí. Káwá pera wa jọ fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́ ọ̀tán. Gbogbo àwọn náà wá bọ́ táwọn ń sọ̀rọ̀, àwọn wá ṣe àwọn Afẹ́nifẹ́re làwa, kinní kan lèmi, agbẹjọ́rò kinní kan lèmi. Ọ̀nà Àbújá nù. Ṣé Èkó ni Sanwó-Olú ni president Nàìjíríà? Ẹ pínlẹ̀ kówó gbà kóso Nàìjíríà kó lè Sanwó-Olú lọ́wọ́. Níjọ́ tí àwọn Fúlàní ti wà ní tíńkà, tí wọ́n wà ní airport, tí wọ́n gba gbogbo nǹkan wa tán, ẹ wá ṣe rally èyún lẹ́kọ̀ọ́, ẹ lè rí rally èyún ṣe. Lóòótọ́ kan gbogbo wa a sọ pé kọ̀ọ̀kan wa ìyìn tó lè mú wa bẹ̀rẹ̀, Àbújá lẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ l'Àbújá, gbogbo tiwa náà nípínlẹ̀ Ọ̀yọ́ àwa náà ó ṣe. Mo sì máa ń sọ, kò sí tó le tó báyìí. Gbogbo rally tẹ́ ń ṣe rádaràda yóò le. Ìyìn tá a ṣe àwa mọ̀. Ọ̀nà tó lọ sí ìpínlẹ̀ Ògùn láti Èkó, wọn ó di pa, á sì di tó á di ọ̀nà láti Ìbàdàn, ọ̀nà tó ètí ń bọ̀ láti Ifẹ̀ á di, ètí ń bọ̀ láti Ìlọrin á di, ọ̀nà tí ń bọ̀ láti ilẹ̀ Ìgbò wá sọ́nà Ìjẹ̀bú á di ọ̀tán. Abáṣe rally, àdúrà wa bá gbà. Ìgbà Buhari ọmọ bàbá àwọn tirẹ́là wa tí mò ń kó nǹkan wọn màráyè kọjá, Buhari ọ̀gbọ̀n gbà náà. Gbogbo táyà kan kóra wá jọ kò lè gbọ́. Tí a bá kẹ́kọ̀ọ́ bá dúró gbìm, tí nǹkan ò wọlé, tí nǹkan ò jáde nínú gbogbo àgbáyé gan ni wọ́n mọ̀ bára ní àwọn. Tí airport plane ò lè fò, gbogbo port, everybody dasẹ́lẹ̀. Wọ́n mọ̀ pé àwọn ọmọ wa wà nílé láti oṣù 5 ó lé, ń lo oko oṣù 6 báyìí. Àwọn akọ́ra wa jọ sẹ́kọ̀ọ́, àlọ́ Àbújá, àlọ́ Àbújá. Kí lọ́kàn Èkó? Ṣé Èkó ni senate president wà? Èkó ni Gbàjàbíàmílà wà? Èkó ni Buhari wà? Èkó ni Ọ̀ṣínbàjò wà? Ẹ má jà tanra wa, ẹ má jà tanra wa. Èkó kọ́lẹ́ ti ṣe Èkó. Ẹnìkan ti wà lójú òpó, bóyá ká máa gbé ẹjẹ̀ wò, ká máa gbé ìpè báyìí. Ẹjẹ̀ ń gbé ìpè. Ẹnìkan ti wà ní ojú òpó. Hello.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè. Ẹ ti wà lórí ètò.
Yes sir, ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi sir?
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín o, ẹ ti wà lórí ètò.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan ni o.
Ok.
Irú ẹ̀dá wo ni Yorùbá?
Irú
Irú ẹ̀dá wo ni Yorùbá jẹ́?
Irú ẹ̀dá tí Yorùbá jẹ́.
Ọ̀rọ̀ ṣẹ́rí.
Irú ẹ̀dá tẹ́ jẹ́ náà láti rí mò ń gbọ́ yín.
Ṣẹ́rí, olórí burúkú ni Yorùbá o. Yorùbá lèmi náà o. Full blood of Yorùbá ni mí o. Olórí burúkú ni Yorùbá o. Ní ìdí ìlú ẹ̀dá Yorùbá rí láti tó ti délé ayé, àmọ́ bá pa 2 years now. Àwọn àgbààgbà Yorùbá yẹn, ah, olórí burúkú ni wọ́n o. Ṣé ẹ rí Yorùbá Nation, wọn ò dá sí i.
Wọn ò ní dá sí i.
President tó tẹ̀lé president ah.
Ah, ojú òpó ń ṣe bákan bẹ́ẹ̀ ọ̀dọ̀ yín ni. Mọ̀ ojú òpó yẹn ń ṣe bákan. Ẹ bá lè rí wa pè padà, ẹ pè wá padà. Ẹ bá lè rí wa pè padà, ẹ pè wá padà. N tá à ń sọ fún wa nu òkè ẹ̀rọ tẹ́ fi bá wa dá sétò àti pin ẹ̀ sórí YouTube, àti ti pin ẹ̀ sórí WhatsApp náà, +2348023687432. Lẹ́ẹ̀kan sí, +2348023687432. Ìní táwa ń sọ, àwa máa ń tà ń sọ. Ọlọ́bòsí àtọlọ́tẹ̀ àti alábọ̀dé lọ́pọ̀ jù náà ọmọ Yorùbá. Ṣẹ́rí kí wọ́n sọ̀rọ̀ báyìí, bó wọ́n ṣe ń pín nǹkan 11 tí àwọn kan ń kó méje, tí gbogbo àwọn àgbààgbà ẹ̀yà yòókù sì wá dákẹ́, àgbààgbà ilẹ̀ Yorùbá sì dákẹ́, tá a sì lépo, tá a lépo. Ṣé èyí tí ń bẹ nínú òfin ni pé tí wọ́n bá ti pín nǹkan tí ò dá o, ìlànà òfin Nàìjíríà ni pé a gbọ́dọ̀ sọ̀rọ̀. Tá a bá ti sọ̀rọ̀, treason nu, a fẹ́ dàlúrú, a fẹ́ dìtẹ̀ gbàjọba inú àbí ibi ọmọ níbo là ń lọ? Ẹnìkan ti wà lójú òpó. Hello. Ẹ ti wà lórí ètò.
Ẹ kúrò lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o.
Àpò ọjọ́ ta kú ọ̀rọ̀ yìí.
À ń gbọ́ yín o.
Ọlọ́run wà pẹ̀lú wa.
Àṣẹ o.
Láti kẹ́bi ni.
Láti
Ẹ̀rọ.
À ń gbọ́ kébí.
Ṣé rí ọ̀rọ̀ tó sọ̀rọ̀ tó dá, ọ̀rọ̀ tó sọ̀rọ̀ tó dá ni. Ọlọ́wọ́ ilẹ̀ Yorùbá. Ṣé rí àwọn ọ̀rọ̀
Ah, kí ló dé tójú òpó yìí ń ṣe báyìí? Bóyá ẹ kú òǹbi tẹ́ ẹ wà.
Wọ́n ti
Hello.
Wọ́n ti kó gbogbo sí bẹ́ẹ̀, wọ́n ti kó fún báwa wà pé Nàìjíríà bá lọ ká lọ. Bí Yorùbá wà lọ kó lọ, àmọ́ tí Yorùbá ti bẹ́ẹ̀ bá ti máa pariwo ní lójú kan náà bá a ní lọ́dún kankan.
Bó ṣe rí nù.
Wọ́n ti kó gbogbo ntọ́tọ́ bẹ́ẹ̀ akẹ́, wọ́n ti kó, wọ́n ti kó, wọ́n ti kó mọ́ra lọ. Kọ́nà ọ̀sán àmọ́ wa ni o.
Ẹ ṣé gan.
Ọmọ kò tó ká kò tó kọ ẹrú.
Ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀. Ẹnìkan ti wà lójú òpó. Ẹ kú ìrọ̀lẹ́ o. Ah, ó ti re, ó ti re. Kí ló dé tí ìpè yìí ń já ìpè? Kí ló dé tí ń jára wọn? Ẹ̀hún kẹrọ tẹ́ fi pè mí, tẹ́ fi bá wa dá sétò, ẹ̀sìn lè pè sórí WhatsApp náà. Iná ní +2348023687432. Lẹ́ẹ̀kan sí, +2348023687432. Iná ní ẹ fi dá sí ètò. Ẹ mo rí yé o bí ẹ ṣe ń comment látòrí YouTube àti bí ẹ ṣe ń comment látòrí Facebook, gbogbo ẹ̀ náà ni mò ń wò kedere. Ẹ̀yin tí orí YouTube, mo rí bí ẹ ṣe ń comment, bẹ́ẹ̀ ni mo dẹ̀ ń rí ti ẹ̀yin tí orí Facebook náà. So ẹnìkan ti wà lójú òpó.
Hello.
Ẹ kú àṣálẹ́ o.
Ẹ kú àṣálẹ́ alájẹ olóyè láti.
Tó ẹ bá wa dá sétò, orúkọ yín àti bí tẹ́ ti ń pè.
Ẹ olóyè tí wọn ló kọ tí wọn mo pè láti ìlú Ireland.
Tó ẹ bá wa dá sétò.
Ẹ láti Abbas ẹ pẹ̀pọ̀ olóyè ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ látàwọn ìlú tẹ̀lé. Ẹ rántí program kan nígbà tí wọ́n pa ọba Olúfọ́n
Bẹ́ẹ̀ ni.
ní Ondo State. Okay, now nígbà yẹn, nígbà tí yẹn ṣẹlẹ̀, wọ́n láwọn Haúsá ní àwọn Fúlàní kan ní whatever. Now, kí ló dé tí ọba Yorùbá kankan ò sọ̀rọ̀?
Wọn sọ̀rọ̀. Ẹjọ́ dìgbà ìjà.
Olóṣèlú kankan ò sọ̀rọ̀.
Ẹjọ́ dìgbà ìjà.
Ọba ilẹ̀ Yorùbá ò lè sọ̀rọ̀.
Ẹjọ́ dìgbà ìjà àgbà láàrin Ọọ̀ni àtàláàfin, ìgbà ni wọ́n wàá máa pa àlọ́, máa pa àlọ́, àlọ́ rádaràda, àlọ́ rádaràda.
Ẹ ti gé ẹ̀. Ẹ̀yin náà máa wúlò tó bẹ́yẹn.
Náà ni.
Èmi lọ́ba kan mọ̀ tẹ̀.
Kí ló ń ṣẹlẹ̀ gbọ́gbọ́ sílẹ̀ wa? Kí ló ń ṣẹlẹ̀?
Kì í ṣe bí ẹni tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Tó o bá nífẹ̀ẹ́ Yorùbá, ọ̀rọ̀ tó o sọ ọ̀ta ọ̀tọ̀ ẹ lọ káàkiri sẹ́rí ìdíje òfin lè fi gbára tó blame bàbá kábíyèsí Ọ̀nìrìsà Ọ̀jájá. Sẹ́rí láti ìgbà tó Ọ̀jájá dé, sẹ́mi kọ́ lọ káàkiri lọ bá wọn lọ́ba lọ́ba? Ẹ bá ń béèrè, ẹ bá ń béèrè pé ọba nínú àwọn ọba tí Ọ̀jájá lọ bá, èèwo lọ́lọ́ bá Ọ̀jájá padà ńlé Ifẹ̀?
Wọn ò lọ bá o, wọn ò lọ bá. Yàtọ̀ sí ọba yìí, Arúmọlárùn nígbà.
Èwo lọ́lọ́ bá padà?
Yàtọ̀ sí ọba yìí.
Ìtọ́ ọ̀sọ̀ yìí, ọya ẹja gbárùkù tí ọmọ wa ní ọ, bàbá wa ní ọ, ẹja gbárùkù tí Ọ̀nìrìsà. Wọn ò ṣe dáradára, wọn bá jàjọ.
Wọn ò lọ bá o, wọn ò lọ bá o.
Dáradára gbogbo wọn náà wọ́n sì máa parí Ilé Ifẹ̀ lórí ìrìn wọn. Ilé ẹ ṣe Ilé Ifẹ̀ kọ́ lórí ìrìn yín. Ọmọ àlè ní ọ. Ilé Ifẹ̀ kọ́ lórí ìrìn rẹ, Ilé Ifẹ̀ lórí ìrìn rẹ lọ lọ́lẹ̀ lẹ́ẹ̀pẹ̀ pàdé àníkálélé ìgbìmọ̀ lọ́balọ́ba nílé Ifẹ̀ kì í sọ̀rọ̀ yípa fẹ́ gbé ọ̀ nílé yín lórí. Kálélé ìgbìmọ̀ lọ́balọ́ba kí gbogbo ọba ilẹ̀ Yorùbá tó fi dé Tógò, Benin Republic, kí gbogbo wọn máa wá ká máa ṣèpàdé. Tí ẹnu ọba ti kò tẹ́sí, ọba ti kò tójú, ọba ti pé èyí tí ọmọ ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀, tí ọmọ ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀. Bàbá Olúgbẹ́, ọba Olúgbẹ́, ọba Olúgbẹ́ tẹ́ máa sọ̀rọ̀ ya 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 ya, àwọn dà àwọn náà ò ní ti ń ṣẹlẹ̀ náà ni. Ẹ máa tara yín, ẹ máa tara yín. Èmi lẹ́nìkan máa fi fẹ́ ta star kí wọ́n lè mọ̀ mí. Olúwo tí máa sọ̀rọ̀ ya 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 ya, àwọn dà.
Ẹ kú ètò olóyè Lájí Abbas, ẹ jẹ́ kí ojú òpó.
Kí wọ́n ní ẹ̀rọ ojú ti là ṣe rí jọ̀hún nígbà tí ojú ń bẹ lórúkún bá bàbá wa ṣe máa ń wí, èèyàn lè máa ṣe é. Ṣùgbọ́n nísìnyí téèyàn bá ti ń sọ nígbà tí máa wò ó ní mo máa sábà irọ́ lélẹ́yìí pa ṣé báàrin òpin tẹ̀lé mi, èmi mọ̀lẹ́ Yorùbá mọ̀dẹ̀ mọ̀rin èèyàn. Àwọn wo ló bá wa débi tá a dé sí bẹ́yìn náà ni? Ìgbà tó yẹ kẹ́ ẹ túlù ṣe, ẹ̀yin ọba, ẹ̀yin alágbára, ẹ̀yin bọ̀rọ̀kìnní, ẹ̀yin olówó ilẹ̀ Yorùbá, bámúbámú làáyó, bámúbámú làáyó, àwọ̀ ọmọ pé bí ń pọ̀ mẹ́rin kọ̀ọ̀kan, bámúbámú làáyó ìlú tẹ̀ ń lù. Ẹnìkan ti wà lójú òpó.
Ẹ kọ́ lẹ́sà o.
Ẹ kú àṣálẹ́ o.
Ààrẹ Lájí Abbas, ẹ kú iṣẹ́ bàbá mi.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ọládélé Abíọ́dún lorúkọ mi lásìkò yìí.
Tó ẹ bá wa dá sétò.
Ẹ ṣe, ọpọlọ yóò ní jọba lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Ohun tá à ń sọ náà ni bàbá mi pé kò sí ọ̀nà àbáyọ ọlọ́run ọ̀kan yàtọ̀ sí pé bí Yorùbá dá dúró.
Bẹ́ẹ̀ ni.
Nítorí
Ẹ má bínú, yìí ń dá kí ní padà.
Lè yí padà. Nítorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú kò bá yóò ti ṣẹlẹ̀ sọ yóò ṣẹlẹ̀ síyàwó tí wọ́n yẹn, kò sí nǹkan tó lè ṣe tí. Nítorí tó bá jẹ́ pé bí àwọn òyìnbó ṣe bá lè àwọn ò ní lè máa pa ọmọ tí wọ́n bá tó lóòrùn. Pẹ́sọ̀ wọn bàjẹ́. Wọ́n mú gbogbo ìpínlẹ̀ Yorùbá bá gbé kò sí
Ṣé cable tá a wà lò ní ṣe bẹ́ẹ̀ ni ẹja wa lò? À ń gbọ́ yín. Ẹ jẹ́ fún mi ní ìṣẹ́jú kan, ẹja tó lo cable míì. Ó dàbí pé cable yẹn bóyá ni. Hello.
Hello.
Ẹ à ń gbọ́ yín.
Àwọn lọ́balọ́ba tí à ń sọ̀rọ̀ yìí, wọ́n ti ṣe kí wọ́n ti kó wọn sábẹ́, wọ́n ti bọ́ dé wọn nítorí peanut tí wọ́n ṣe kí ni tó ń fún wọn. Ẹni tó lè kàn ló mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó kàn òun ló mọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí sì tó bá pọmọ wọn tó kàn ìyàwó wọn, wọ́n ti kí ni wọ́n àti Fúlàní tí ń pàdé kò sẹ́ni tó sọ̀rọ̀.
Ṣèbí Ẹbí ṣèbáwọn kọ́ọ̀tì ẹlẹ́gbẹ́ òkùnkùn wọn pa ọmọ ọba ìlú kan.
Táwọn Fúlàní ọmọ bàbá
Alẹ́ ọjọ́ gbogbo àwọn tó tún bá oníròyìn sọ̀rọ̀, wọ́n tún lọ yìnbọn fún èèyàn mẹ́rin, wọ́n tún yìnbọn mọ́ ní òpin ọ̀sẹ̀ tá a lò tẹ́yìn náà ni o, nípínlẹ̀ Ọ̀ṣun.
Ahẹ́n. Bẹ́ẹ̀ rí ṣe bẹ́ẹ̀ rí ohun tó ṣẹlẹ̀ ní Sri Lanka, bí ò bá tí ì ṣẹlẹ̀ nílùú wọn ò ní dáwọ́ ìdúró nítorí kí ni àwọn wọ́n mọ̀ ọ́n mọ̀ ṣèkà ní àwọn pípù yẹn Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe kà ní kò fún anybody tá a lè gbójúlé nílẹ̀ Yorùbá yìí pé òun ló lè fún mi ṣe. Gbogbo àwọn tó lọ síbẹ̀, wọ́n lọ síbẹ̀ nítorí àgbéṣu ara wọn, nítorí àpò ara wọn. Bọ̀tí ẹni tí nítorí àdúrà wa ti dọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ti bẹ̀rẹ̀ ìdájọ́ lórí ẹnì kọ̀ọ̀kan wọn tílétílé wọn, nítorí bó ṣe ń fara ní àwọn èèyàn, báwọn èèyàn ṣe ń sọ́fà tó jẹ́ pé àwọn èèyàn ń ṣiṣẹ́ erin, wọ́n ń jẹ ìdúró. Àwọn fọ́rí àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ ẹrú ni wọ́n jẹ́.
Ah, Ojú òpó ń ṣe bákan.
ẹrú.
Ẹ bá lè ẹ ní bínú ni, àmọ́ ojú òpó òun fi bẹ́ẹ̀ tọ́. Bóyá torí bí ojú ọjọ́ ṣe rí ní ọ̀dọ̀ tiwa níbí, bóyá ni n tó fà á, bóyá ọjọ́ ṣe rí. Bóyá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ètò wa, Ìtàn Yorùbá. Àwọn nǹkan mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni tí à ń gbé yẹ̀wò ní òní. Àkọ́kọ́ ni ti òfin tí ìjọba àpapọ̀ fẹ́ gbé kalẹ̀ ìpè gbogbo odò, yálà nílùú kan ni o, ìletò kan ni o, lábúlé ni o, ìjọba ìbílẹ̀ ni, ìjọba ìpínlẹ̀ ni o, pé ìjọba àpapọ̀ ni ó ní odò. Ẹnikẹ́ni tó bá sì fẹ́ ṣe nǹkan kan bẹ́ẹ̀ yóò máa gba ìwé àṣẹ. Wọ́n fẹ́ ṣe eléyìí gẹ́gẹ́ bí n tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá sọ ni wípé láti lè gba odò wa fún àwọn Fúlàní, láti gba odò wa fún àwọn Fúlàní ni wọ́n fẹ́ fi ṣe eléyìí. Ẹlẹ́ẹ̀kejì tó jọmọ́ bẹ́ẹ̀ ni ti àwọn ọmọ ilé ẹ̀kọ́ fásitì tí wọ́n wà ní ilé láti oṣù 5 ó ti kọjá báyìí, láti oṣù 5 sẹ́yìn ẹ̀yìn ni wọ́n ti wà ní ilé. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ síbí ipá wọn gbọ́ pé tó bá lè dọ́dún kan, ẹ̀ máa ṣe lọ, ẹ̀ bá ṣe pọ́dún 3 náà ni ẹ̀ máa bá ń sọ. Ìjọba àpapọ̀ síbí pé àwọn gbọ́. Ṣùgbọ́n nígbà tí rálì ó bẹ̀rẹ̀, ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe rálì dípò Àbújá tí ààrẹ Muhammadu Buhari ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àbí nígbà tí a bá fẹ́ fi ẹ̀hónú náà sí ìjọba ìpínlẹ̀ Ògùn lórí tó ṣe pé ó kárí gbogbo ìpínlẹ̀ Ògùn, tàwa ní pé ìlú kan tá a gba Abẹ́òkúta lọ, àbá fẹ́ fi ẹ̀hónú náà sí ẹnjìnà Olúṣèyí Mákindé lórí bí gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ gbé gbogbo àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ daṣẹ́lẹ̀ o, àwa wá sí Ìbàdàn ká kọrí sí sẹkítẹ́rìàtì mọ́, ká wá ní à ń ṣe ní Ṣakí, àbí Ìṣẹ́yìn la ti ń ṣe, àbí Ọ̀yọ́ la ti ń ṣe, sẹ́ni pé nǹkan ṣe làákàyè wa ìdínú. Ẹlẹ́ẹ̀kẹta wá ní ti iléeṣẹ́ elépo ilẹ̀ wa NNPC tẹ́ ní ó ti gbàràdá tẹ́ni sọ́ di taládàáni. Nígbà tí wọ́n wá yan àwọn èèyàn Yorùbá, a ní epo, a ní epo, ẹnìkan ni wọ́n mú nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yíbò wọn ò ní epo, wọ́n mú èèyàn méjì. Àwọn Delta táwọn náà ní epo bìbà, wọ́n mú ẹnìkan. Haúsá Fúlàní tí wọn ò lépo rárá bí àwọn Yíbò náà ṣe mú ní epo, wọ́n mú èèyàn méje. Ó wá jẹ́ pé èèyàn mẹ́sàn-án àwọn tí ò lépo, èèyàn méjì nínú àwọn ẹ̀yà tó ní epo. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n sì bu ẹ̀kẹ́ diwọ́, wọn ò sọ̀rọ̀, wọn ò gbin pèsè bá a ṣe máa bá a lọ rèé o, bá a ṣe máa bá a lọ rèé, torí wípé rajaraja ti ra dùgbòlugi, rajaraja ti ra dùgbòlugi, ṣé bá a ṣe máa bá a lọ nìyí? Àríkànìkan kó sọ̀rọ̀, lọ́balọ́ba ò sọ̀rọ̀, gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn olóṣèlú, àwọn gómìnà wọn, àwọn aláṣẹ wa, wọn ò sọ̀rọ̀. Kí ló dé tó ṣe pọ́ ọmọ Yorùbá, ìpàdé àpérò tí Yorùbá máa ń pè níjọ́un tí fi máa ń gún, tí fi máa ń tọ́, àpémọ́ nílẹ̀ Yorùbá, àpémọ́ nílẹ̀ Yorùbá, àpémọ́ nílẹ̀ Yorùbá. Gbogbo lọ́balọ́ba, ọ̀rọ̀ yìí kàn wá, pàápàá jùlọ o, bàbá mi Ọ̀nìrìsà Ọ̀jájá ọkàn yìí o, àgbàtà lọ́kàn olẹ́ni tó ń bá lé nígbà tí ò ti sí Aláàfin Ọ̀yọ́, ó yẹ kẹ́ ẹ ṣiṣẹ́ yìí láàrin àwọn ọbalọ́ba, àwọn ọbalọ́ba tó ní ìyá adé ké bàbá amọ̀pẹ́yìn ò ṣe ń ṣe yí pé èmi lọ lórí ọba kọ́ ẹ̀ ń ṣe nítorí yí pé Odùduwà àsìkò yìí nì, ẹ jẹ́ àjọ pera wa. Lóòótọ́ bẹ́ẹ̀ ṣe tọ́ da ààbù yín kábíyèsí, bẹ́ẹ̀ ṣe tá àmọ̀pọ̀ da ààbù yín tó lẹ́lẹ́tàánú Yorùbá, bẹ́ẹ̀ sì ṣe tí ọ̀dà áyìn yín torí tá a fẹ́ jẹ Yorùbá ló lè yùn. Torí náà bàbá wa Ọ̀nìrìsà, ẹ mẹ́jọ sú yín, ẹ mẹ́jọ rẹ̀ yín, ẹ tó dìde, ẹ tó lọ káàkiri, ẹ fọ́n pè é ta bàbá wa ìtẹ́sí lásìkò, ẹ̀já rí wọn, ẹ̀já fi sọ wọ́n lẹ́nu. Tẹ́ bá ti ẹ pè pàdé àlàáfíà lọ́balọ́ba, ẹ lọ bá wọn fúnra yín. Tẹ́ bá ti lọ bá àwọn ọba tí ń bẹ lólùlú àtàwọn èèkàn ọba, ẹ bá ti lọ bá wọn, ẹ sì sọ èrò yín fún wọn. Ẹ mọ̀ wàá jẹ́ wọn dáhùn bàbá, ẹ wàá rí páwọ̀ dáhùn, ẹ rí páàrí òpè tó dáhùn. Kí ló dé? Yóò bẹ já ronú. Òǹkà lọ́dọ̀ fi pè tẹ́fì bá wa dá sétò náà ní +234802368.
74 iná lẹ́ẹ̀fi dá sí ètò. Ẹ mo rí yín o, bẹ́ẹ̀ ṣe ń tẹ àtẹ̀ síta látòrí YouTube àti Facebook, bẹ́ẹ̀ ni mò ń rí yín. Ọlágbìyàn, mò ń rí yín o. Abdulkini sábùgàfà ẹ ní bínú, ojú kìíní àyìn fi bẹ́ẹ̀ rí dáadáa. Iná yìí, iná tá à ń lò yìí, iná tó lágbára ni. Ọwọ́ bàbá lójú pọ̀, ọwọ́ bàbá lójú pọ̀. Ẹyọ kan sì tó nù nígbà méjì yòókù bá wá dé báyìí, kọ́ kọ́lọ̀ wọn ṣàánú wa ni. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú ara wa, ẹ má jẹ́ ká gba ìtàn, ẹ sì jẹ́ ká máa rántí wípé n tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ọ̀tàn ni. Ẹ jẹ́ ká ṣe tó ṣe pé tó fi sọ dáadáa nípa wa o. Ẹ ti lẹ́ẹ̀ fẹ́ lówó, ẹ ti lówó. Ẹ ti lẹ́ẹ̀ fẹ́ lọ́lá, ẹ ti lọ́lá. Ẹ ti lẹ́ẹ̀ fẹ́ nípò, ẹ ti nípò. Ẹ lè máa bọ̀ kọ́lọ́pọ̀ dá yín dúró. Ẹ lè máa rìn kó sọ pé ta nu. Tẹ́ ẹ bá ké, gbogbo ìlú ó dìde. Bẹ́ẹ̀ bá jókòó, gbogbo ìlú ó jókòó. Bẹ́ẹ̀ bá nàró, gbogbo ìlú ọba yín nàró. Bẹ́ẹ̀ bá rìn, gbogbo ìlú ọba yín rìn. Bẹ́ẹ̀ bá sáré, gbogbo ìlú ọba yín sáré. Àmọ́ ẹ má jẹ́ kí wọ́n tì yín wọ kòtò, ẹ má jẹ́ wọ́n tì yín wọ kòtò. Nípa lórí òfin pé ó sodò sodò, à ń gbà wuyewuye pé Gbàjàbíàmílà, Fẹ́mi Gbàjàbíàmílà ó yarí. A sì gbọ́ pé wọ́n ń dúnkokò pé àwọn Ọ̀yọ́ ni tí àbá ti lè fọwọ́ sí káwọn Fúlàní ọmọ control gbogbo omi ilẹ̀ Yorùbá. À ń gbọ́ yòó. Bákan náà ni àwọn senator kan ní Àbújá, wọ́n bínú jáde, wọ́n sì ní wọ́n fi ẹ̀hónú hàn yìí pé kí Buhari ó kọ ìwé fipò lẹ̀, kí ló dé? Torí bàbá wa, ikú bàbá yèyé, ti sọ pé nínú ìtàn Nàìjíríà, kó tó kí bàbá tó kú, pé orílẹ̀-èdè Nàìjíríà ò burú tó báyìí rí. Ikú bàbá yèyé sọ pé orílẹ̀-èdè Nàìjíríà kò burú tó yìí rí. Wọ́n wá ní kí Buhari ó fi ipò sílẹ̀. Nígbà tá a gbọ́, Senate President Ahmad Lawan ó ní rárá o, wọ́n ti sún, òun ti sọ ìjókòó Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, òun ti sọ̀rọ̀ ogún bàbá wọn kú ni, ó di September 20, ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún 2022 iná ní ìjókòó tó wáyé fódìdí ọ̀sẹ̀ 7 gbáko. Lẹ́sìn owó wa, tax wa, ẹ̀gbọ́n nǹkan kábàá lè mọ ibi tí Nàìjíríà dé dúró, ká sì mọ ibi tí Nàìjíríà tó ń lọ ẹnu. À ń pè o, à ń pè gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á múra ká sì tara wa jí. Tí wọ́n sì pé lóòótọ́ ìlà fẹ́ gba Yorùbá Nation, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kùkú, láti ẹsẹ̀ kùkú, láti wọ́ọ̀dù dé wọ́ọ̀dù, torí wípé àwa tá à ń pariwo tá a nífẹ̀ẹ́ Yorùbá, kílẹ̀ Yorùbá gba òmìnira, díẹ̀ ni wá nínú àwọn tí wọ́n ń ṣe òṣèlú àtàwọn alájẹbánu. Ẹ jẹ́ kí á ní a fẹ́ ṣe rally Yorùbá Nation, kí wọ́n wá wo èèyàn tí ó jáde. Ẹ láwọn, ẹ jẹ́ káwọn olóṣèlú fẹ́ ṣe tiwọn, torí pé àwọn ò lówó tá a fẹ́ fún yàn, a fẹ́ fún wọn lọ́jọ́ ọ̀la. Olóṣèlú ní orí ibú tí wọ́n fẹ́ fún wọn, wọ́n fẹ́ fún wọn lépè ọ̀la, iná ni wọ́n tẹ̀lé. Bàbá wa Sheikh Adam, wọ́n dá wákà kan, wọ́n ní ènìyàn ló ní kọ́ wàhálà tó ń rojú, ènìyàn ló ní kọ́ wàánù tó kóbi fún, irú kí lèyí ọba Ọlọ́run mi, irú kí lèyí ọba Ọlọ́run mi. Gbogbo àwọn tá à ń pe Yorùbá lọ síbi ìdàgbàsókè fún ògo ilẹ̀ Yorùbá, fún ọjọ́ ọ̀la Yorùbá, ọ̀tá ni wọ́n mú wa. Ṣùgbọ́n ẹni tí bá ń pe Yorùbá lọ síbi àánú ìlànà lùlù fún. Ẹ wo ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣe tún rí nǹkan nígbà wọn ń sọ owó lulẹ̀, èsì APC nìkan lọ́nàwó lọ́sùn gbangba nǹkan l'Adélékè sọ pé òun ti kówó dé dọ́là páǹsì. Ṣé APC nìkan lọ́nàwó? Ẹ̀ máa tanra yín. Èwo lọmọ rẹ́nù bọn, èwo lọmọ rẹ́nù bọn ní olóṣèlú jẹ́ wọ́n forí ẹ̀ fagbọ̀n, máa tanra rẹ̀. Àbí Èkìtì, àní tó ṣẹlẹ̀ lẹ́kìtì, ṣé APC nìkan náà ló tó náwó lẹ́kìtì? Ẹ̀ máa tanra yín. Wọ́n dìbò lẹ́kìtì, wọ́n dìbò lọ́sùn, inú ẹ̀rí owó tí wọ́n ná, wọ́n há gààrí ìrẹsì tí ò pa ọlọ́ọ̀bá o, ṣùgbọ́n kò déédéé rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń dùn ọ̀ràn yìí, mo máa ń sọ, kèé ṣe òsì, òsì kọ́, àìmọ̀kan ni. Ẹlòmíì ń bẹ ní tí ń rí ó ju tẹ́ fẹ́ fún lọ. Ọ̀dà ṣé rice abọ́ 5, àǹkárá àti owó tí wọ́n fún wọn, ká ní wọ́n fún wọn ní ₦10,000, ṣé ₦10,000 wọ́n ná fọ́dún 4? Ṣé 10,000? Àìmọ̀kan ní ń dà àwọn èèyàn wa láàmú. Àìmọ̀kan, òsì nìkan kọ́. Àwọn ẹni à òsì ń bá àwọn èèyàn wa jà inú òsì kọ́, àìmọ̀kan ni. Ńlá gbọ́dọ̀ fi ṣiṣẹ́ lẹ́sẹ̀ kùkú, kìí ṣe òsì. Ṣé ọ̀dà ẹ bá mi ẹ jẹ́ mú calculator. ₦10,000 tẹ́ bá fẹ́ ní kọ̀ọ̀kan, ẹ já wá gbé calculator. 10,000 divide by 365, ẹ já gbé káwá wòye tí wọ́n máa ná lójúmọ́. Divide by 365, ọ̀tán, ₦27, 27. Kí ló fẹ́ fi ₦27 rà lóòjọ́?
Ìta ₦27 owó tó rò pé wọ́n fọ́ tí jọ lójú, ₦27 ni wọ́n ní kọ́ ọmọ ná lẹ́ẹ̀kan lójúmọ́. Ìwọ lọ́wọ́ àmọ́ bó ṣe ná o, bọ́yọ̀ ọ̀nà ₦7 láàárọ̀, kínní kan ₦8 ní ọ̀sán, ₦7 lálẹ́. Ìwọ lọ́mọ bó ṣe ná inú ₦27. Kìí ṣe òsì, àìmọ̀kan ni, àìmọ̀kan ni. Ṣé 10 fẹ́ ná ₦10,000 nu? Ṣé ₦10,000 lẹ́nu ẹ̀rẹ́ lómi gan tó wọ̀ gbogbo tó ṣe tí ọmọ bá wọn jíjú ẹlẹ́yà kí, torí wípé ó ti di àṣà, ó ti dàṣà. Ó dàbí ìgbà tí eégún bá jáde ni. Ṣé gbogbo àwọn tí ń tẹ̀lé eégún lábẹ́ eégún dé? Mùsùlùmí ò sínú wọn, Kírísítẹ́nì ò sínú wọn. Bí wọ́n bá gbé eégún ní ìpínlẹ̀ Oǹdó, Kírísítẹ́nì ni ó pọ̀ jù nínú eléégún. Bí wọ́n bá gbé eégún nìbàdàn àti Èkó, mùsùlùmí ni ó pọ̀ jù nínú eléégún. Inú ó ti di àṣà ní. So ìgbọ̀nsẹ̀ mùsùlùmí tó tẹ̀lé eégún kò sọ pé kó bá wọn lọ gbàlẹ̀ kó lọ máa forí balẹ̀ fẹ́ẹ́gún. Òun wòye pé ọdọọdún ni, àṣà wa ni ló fi ń ṣe. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ àwọn ìyá wa àtàwọn bàbá wa àtẹ̀gbọ́n wa àtàbúrò wa tí ń tẹ̀lé olóṣèlú ìlà gbọ́dọ̀ fi là wọ́n lọ́yẹ̀ẹ́, la gbọ́dọ̀ fi jẹ́ kí wọ́n mọ pàtàkì ilẹ̀ Yorùbá. Mo fi ń dá wa lójú, nígbà tí stúdíò Ìtàn Yorùbá bá parí tán yányán, odidi ètò kan iná ẹ̀ látún mú fún ọjọ́ kan tá a fi máa là wá lọ́yẹ̀ nípa ìlọsíwájú ilẹ̀ Yorùbá àdí ìdí tí Yorùbá gbọ́dọ̀ fi dá dúró. Ẹ ti mọ èmi, kò ṣe pé bóyá fẹ́ búyàn àbáyàn jà débi pé ìjọba àpapọ̀ wà mọ́ ní ẹ lọ gbé sáàrẹ Lájí Àbáàsì ni ẹnu ẹ gbọ́rọ̀ mi níbi kankan sá lọ mi ní kíní, ṣùgbọ́n ọ̀rọ̀ tá à ń sọ náà láà máa sọ, ọ̀rọ̀ tá à ń sọ náà láà máa sọ. Ilẹ̀ Yorùbá dọwọ́ ẹ o, ilẹ̀ Yorùbá dọwọ́ mi, torí pé kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, ẹ má sì jọ́ bàjẹ́ nígbà tiwa, torí pé tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ọ̀tàn ẹni ní ọ̀la, ọ̀rọ̀ ọ̀tàn ní lọ́la. Tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ọ̀tàn ní lọ́la. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ, pẹ̀lú ògo Ọlọ́run, iṣẹ́ ti fẹ́ẹ̀ parí ní orí stúdíò Ìtàn Yorùbá. Ojúṣe gbogbo wa ni o láti bá wa dá sí i. Arọ̀ wá ni, torí pé fún ìtàn àti àṣà wa ni a gbé Ìtàn Yorùbá kalẹ̀ fún. Ẹ̀yin náà lè kàn sí mi tẹ́ bá fẹ́ ṣe alátìlẹyìn. Bó bá ti pé irin iṣẹ́, kì í ṣe dandan kó jẹ́ owó. Ẹ lè ní ká send irú irinṣẹ́ tá a fẹ́, àwọn èèyàn ṣe irú ẹ̀ fún wa. Ẹ lè ní ká send ẹ̀, á sì ṣe kí ni ọ̀kan rú ẹ̀ tún ní mísà eléyìí tí à ń wò yìí. Mo rò pé oní channel méje ìní eléyìí táwọn alóní méjì, a sì lórí oní mẹ́rin pẹ̀lú alóní mẹ́rin. Ok, mẹ́rin náà mọ̀tẹ́ méjèèjì nílà kan kékeré kan tó sì pé ó ṣe é gbé lọ tó lọ ṣiṣẹ́ níta. Torí náà àwa náà a lè kàn sí mi lórí +2348023687432. Lẹ́ẹ̀kan sí, ẹ lè kàn sí mi lórí 08023687432. Náà lẹ́ẹ̀fi kàn sí mi lórí WhatsApp. Èyí náà ẹ bá wa kópa nípa ti stúdíò Ìtàn Yorùbá, kó bàa lè bójú wò, kó lè bu ojú rí. Ẹ rí i pé àwọn ojú ó ti ń ṣe regese. Èyí náà rí pé ẹ̀yìn ibi tá a kọ̀yìn sí ó tún yàtọ̀, tún yàtọ̀. A ti fi ẹ̀yìn tá a fẹ́ máa lò ní ìsinyìí, àsíá tí ó máa wà ní ẹ̀yìn tá a lè pè ní background wa tá a fẹ́ máa lò, a ti fi hàn wá. A ti ṣe mọ̀ pé mi àtọmọ mi ò rí tí a ti ṣe ètò lórí ẹ̀, táwa náà ti rí bí ó ṣe rí. Bẹ́ẹ̀ yẹn sì sọ fún wa náà pé ká tún fi ìrùkẹ̀rẹ̀ sí. A ti fi ìrùkẹ̀rẹ̀ àti ìlẹ̀kẹ̀ sí tó jẹ́ àmì wípé ọmọ aládé ni wá. A ti fi àmì ìrùkẹ̀rẹ̀ àti ìlẹ̀kẹ̀ sí tí ń ṣe àmì pọ́nmọ aládé ni wá. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin wa, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin wa. Tó ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ìlú ẹnìkọ̀ọ̀kan ò ní bàjẹ́. Títí ìgbà tẹ́ tó máa gbọ́ mi, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín ni o. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Abbas.
Àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Ah,